Má lọ jùkò sọ́dọ̀ ṣèkò ṣẹ̀jẹ̀ kan.
Happy birthday to you.
Mo wọlé sásìkò lákòókò.
Khalid Alao Ọlámídé Ajíbọ́lá.
Máyà.
Ọmọ Akọ̀símù.
Iṣẹ́ mọ́lá ló.
Àwọn ọmọ Green Bottle nìyẹn.
Owó kò ṣe kó dìgà. Alágbá.
Every 22 of November.
Bóde bódì.
Speak about Khalid Alao Ọlámídé.
Ìwọ ọmọdé. Lọ́ra funfun ní.
Ọlámídé bá àdóòṣà. Àwọn yẹn kàn yo.
Tọwọ́ bọ̀.
Khalid, igba ọdún ọdún kan ní, àní igba ọdún flashing ní.
No calamity.
Every 22 of November, speak about Khalid Alao Ọlámídé Ajíbọ́lá ọmọ Ọ̀pá Kàsímù.
2020.
Àwọn ìjọba Green Bottle, àwọn yẹn ò lè fi Green Bottle ṣeré. Gbogbo òdi orógbó nìyẹn, àwọn disturbance ìdí orógbó. Happy birthday to you, Khalid Alao Ọlámídé Ajíbọ́lá ọmọ Pàkásímù. Long life and prosperity. Igba ọdún flashing ni, ó ti ń dàgbà, ọmọ ní nǹkan àgbà lọ́wọ́. Khalid, ó ti sọdún yìí ó kó o tún ṣe tẹ̀mí ìtòwótọ́lá àti àlàáfíà.
Kànáà.